Welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Scene One TV. Scene One TV!
Nollywood at your fingertips.
Ẹ ṣeun sá.
Lọ́yà, lọ́yà.
Sá.
Tí o bá ṣe pé ọmọbìnrin yẹn àtọkọ ẹ̀ drop case ni, ilé ẹjọ́ ni Adéwálé ò bá ti bá rẹ̀ fún assault.
Kò sí irọ́ nínú nǹkan tẹ́ sọ sá. Gbogbo wa náà la mọ̀ pé ohun tí Adéwálé wù níwà yìí kò ń ṣe ìwà tó bójúmu rárá.
Disgracing a celebrity in public place. Ah, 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 ah. Ọlọ́run bá ṣe o, tí o gbọ́dọ̀ jẹ́ pé irú ìyàwó mi ló happen sí.
Àwa gan lè wá síwájú yín wá rojọ́.
Ọjà yìí ńlá nìyẹn o.
Bọ̀ sá, ṣe rí ohun tí mo rí lọ́rọ̀ Adéwálé ni wípé mental problem tó ní, òun náà ló jẹ́ kó wúrú nǹkan tó wù níwá yìí. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó normal kan ò jẹ́ ṣerú nǹkan báyìí.
Ẹ dẹ́ jẹ́ kí n gba ìmọ̀ràn pé bóyá kẹ́ ẹ dá padà sí hospital, wọ́n lè correct nǹkan tẹ́ bá mọ̀ pé ó ń ṣe lọ́pọlọ. Beside that, ẹ mọ irú ìwà tó tún lè wù lọ́la tó bá jọ àtà ni ẹ lè sọ.
Àwa tí a sin bàbá tá à ń sin ọmọ gan torí àtijẹ́ àti pé èmi náà, èmi ni next person máa já sí òwò.
So
Ẹ máa rí sá, àmójútó area yìí.
Okay, no problem.
Ẹ ṣeun gan.
Go and release me.
Ẹ ṣe gan. Ẹ ṣeun gan sá.
Okay.
Thank you very much.
You love. Okay.
Prince Adéwálé, ẹ jọ̀ọ́, mo ní àwọn ọ̀rọ̀ kan tí fẹ́ bá yín sọ. Ṣe rí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, mi máa fẹ́ kí kẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù gidigidi, as in kẹ́ ẹ farabalẹ̀ díẹ̀. Ṣe rí irú nǹkan tẹ́ ẹ wò níwà yìí, tí ò bá sí ọpẹ́lọpẹ́ ọgbọ́n tá a dá sí ni, olódì yín ó bá wà nù orin kó máa juwọ́ síta ni.
Ó tó lọ́ọ̀yà, mi ò fẹ́ gbọ́ nǹkan kan ní àsìkò yìí rárá.
Kálíwù yẹn ló fẹ́ ṣe. Ṣẹ gbọ́, ẹ má má lọ jìnnà ọ̀gá. Tá à ń ṣe máa ń jẹ́. Gbogbo orúkọ tó ń wá lọ́kàn mi gbọ́dọ̀ fi pè yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ọ̀gá, ṣẹ̀rí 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 àwọn ọmọdé àdúgbò, ṣẹ̀rí bá ṣe ń wò yín, ṣẹ̀rí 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 nǹkan tẹ̀sán mídìí nsìn. Ẹ ó dà ó dà, ẹ jẹ́ kí n wá lọ gbárìkẹ́ wa. Ṣẹ gbọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yẹn, má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà. Gbogbo nǹkan tó bá jẹ́, Gbogbo àrùn tó bá wù kó ṣe yẹn tiẹ̀ já máa lọ́lé, máa gbé yín lọ hospital. Ẹ lè máa rìn báyìí, gbogbo gbèsè yín ẹ ti gbé sẹ́yìn, ẹ má tún bẹ̀rẹ̀ sí ní gbé sìn. Ẹ Ọlọ́run ti dá yín lóhùn náà. Ẹ tọ́lọ́run bá dá yín lóhùn ní gbogbo orú ọba ìmọ̀ máa sáré tẹ̀lé yín lẹ̀ máa kó báàgì lẹ̀ máa kó bàtà lé mi lọ́wọ́ ní mi ní complain. Ó yá, ó yá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bọ̀, ilẹ̀ ló wà wájú o. Máa yìí má ti serious. Máa yìí má ti serious. Ah, God.
Ṣé gbogbo ẹ̀ ò ti fẹ́ máa yíwọ́ báyìí? Àbí kí ni mo fẹ́ ṣe? Olówó mi ò lójú oorun mọ́. Àwọn ìwọ̀fà mi náà ò ní fọkànbalẹ̀. Ẹ tiẹ̀ dúró ná. Ṣádéwuyì ló ń dààmú Adéwálé ni àbí Wàsó gan-an ni ò mọ̀ nǹkan tó ń ṣe? Ẹ wo, tó bá kọ̀ràn kí owó púpọ̀ dà mí lórí rú, bóyá kí n fẹ́ kan kó díẹ̀ kí n dẹ̀ máa sá lọ, àbí?
Ọ̀gá, èyí tẹ́ wà yẹn jìn o. Ebi ń pa àwọn ẹja tó wà ládùúgbò yìí o. Àìsà. Kí ni wọ́n bá yín sà, tẹ́ bá ṣe tán ẹ bá mi nígbà ṣẹ gbọ́. Jókòó.
Stop for here. Huh? You don comot.
A máa ń supply bíbá, a máa ń supply bẹ́ẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ méjì sí kẹgbẹ́ wọ bí, èmi á gbé táwọn ilé lọ. Mẹ́rin lomi wọn ná, but ẹ kọ́kọ́ gbé méjì lọ ná.
Méjì àbí?
Ẹ.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ káàsán.
Ah, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Láti bò ó?
Ẹ.
Ẹ dúró.
Wá tí.
Kalẹ̀ yín náà. Yín o.
Ẹ omi mẹ́rin lomi yín lóòótọ́, méjì ni mo gbé wá, méjì yìí kò ń ta.
Ẹ dúró ná, ẹ má gbìyànjú àti já mi kankan síbí torí mi ò mọ̀ yìí, ó lójú àwọn tó ti ń gbómi wá fún wa tẹ́lẹ̀.
Òótọ́ lẹ sọ, èmi ṣẹ̀ṣẹ̀ débi iṣẹ́ yẹn ni, ojú tuntun lójú tí ẹ rí, àmọ́ àwọn tó máa ń wá já omi fún yín bí tẹ́lẹ̀ náà ni. Bóyá tí kejì mi yẹn bá wọlé, ẹ máa dóhùn mọ́ dáadáa.
Kò jọ rárá, ta lè fẹ́ dáràn sí lọ́rùn? Mo láwọn tó ti ń já mi fún wa tẹ́lẹ̀, àwọn la fẹ́, àwọn lèmi fẹ́.
Ẹ wọ, ẹ farabalẹ̀. Ṣé omi tẹ́ ẹ ń wo iná, àwọn tó máa ń gbómi wá síbí náà ni, omi gidi ni, omi dáadáa ni.
Èmi tèmi o, èmi ò gbà. Oríṣiríṣi omi ló pọ̀ lẹ́kọ̀ọ́. Omi táwa ti mu tẹ́lẹ̀, òun lèmi fẹ́.
Ẹ o jẹ wo be.
Níkẹ́ni ṣàbọ̀jọ, o tún ti bẹ̀rẹ̀ àbí? Ṣé ojú ń dùn ẹ̀ ni? Ẹ́ eléyìí jẹ́ omi òkun àbó jẹ́ tọ̀sà? Ó lajú ọpọlọ ẹ̀ báyìí kó wo lógo mi kó ba lè mọ̀ pàwọ́ la gbé wa wẹ́n tó gbomi wá yìí, ṣé kò jọ mi? Ó rí pé aṣọ jẹ́sí ti máa ń wọ̀ náà lòun náà wọ̀ wá.
O ṣe farabalẹ̀, àwọn kan máa wúwo tó wo tó gbára, àwọn tó máa ń complain báyìí náà nìyẹn. Àwọn onílé ló ń sọ̀rọ̀ sí báyìí.
Ta ni?
Ta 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 ta.
Ta ló nílé? Eléyìí ló nílé.
Ilé tó yẹ pé water department lásán lásán ló wà. Bó dẹ̀ ṣe wà yẹn, ilé kẹjọ tó ti máa wà water department nínú estate yìí ni.
Gbẹ́dọ̀ jí sọ́jà rẹ̀, orí ẹ̀ ti dàrú.
Èmi.
Ó ti dàrú seriously.
Wo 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 wo, it's alright, it's alright. Fi sílẹ̀, má máa bóbìnrin rojọ́ bẹ́ẹ̀. Ìwọ jẹ́ ká lọ gbé mi kan tó kù wọlé, tó bá wù kó deliver, tó bá wù kó má deliver, ṣáà jẹ́ ká wá lọ.
Irọ́, jẹ́ kí n fún ilé ìjà rẹ̀.
Má fún lésì, má fún lésì.
Kémi má fún.
Orí ẹ̀ ó ti dàrú.
Wo bí, wo bí ti máa kí ẹ o, ibi tí bá ti pàdé ẹ.
Ó dà pẹ̀lẹ́.
Tí bá ti pàdé ẹ.
Ní kò ní sọ́sẹ̀.
Tí bá ti pàdé ẹ, ṣó gbọ́.
Ooo, ẹ mo dẹ̀ láì gbọ̀bọ́ yìí, mo ṣe fọgbọ́n ta sí o, kí olórí burúkú wèrè yìí kó tó wá da yín àwọn méjèèjì rú oníranù. Ah, mo ti wá sọ mí di káyà lédi. Ah.
Ah, papa, ẹ kú jókòó.
Ìwọ náà ó ṣẹ̀ṣẹ̀ rí mi kọ́ yẹn, bọ̀kúbọ̀kú ẹnu.
Àdí ẹ̀. Àwọn tó ń sọ, àwọn tó ń wí.
Já nǹkan tó máa já jàre.
Ok, ṣé iye tá a máa ń já tẹ́lẹ̀ ni àbí kí n fi kún?
Má fi kún, èyí tẹ̀ ń já tẹ́lẹ̀ ni.
So mélòó nìyẹn?
Ah, mẹ́fà, mẹ́fà náà. Ọmọ ìṣá. O kàn máa ń fáyìn sí gbogbo
àṣà. Tó máa já jàre kó dá mi lóhùn mọ̀jú erépa ti pọ̀.
Iná kẹ̀, principal ló ń pariwo yẹn. Mr. Johnson, wọ́n ní náà jónu lé o.
Iná kẹ̀.
Oya, everybody, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà sẹ́nu iṣẹ́ yín, oya, ẹ padà, go back to your department. Ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Iná, iná, ẹni sùn, kò sí iná. Kò sí iná, ẹ wá, ẹ wá, ẹ wá, kò sí iná, ẹ ṣe, kò sí iná.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Iná kankan Kò jó àbí?
kò sí iná kankan òjò. Ẹ ṣe, kò sí iná, ọ̀yá ẹja lọ, kò sí iná, kò sí iná. Àní kò sí iná, iná kankan òjò. Ah.
Kí mo sọ fún ẹ?
Iná òjò, ọ̀yá.
Ọkọ mi.
Mami, mo máa rí nǹkan ìyàlẹ́nu kan lénìí.
Nǹkan ìyanu náà la máa rí o.
Àmín.
Àbí oríṣẹ́ mi tó dáa ju èyí tó ń ṣe lọ?
Ẹ wo, ẹja fi ọ̀rọ̀ ṣe sílẹ̀. Àní mo délé daddy mi gangan lénìí. Tí mo mọ bẹ̀ tí mo lè dábẹ́ wọn tí n bá fẹ́ padà lọ.
Ilé dádì ẹ̀kẹ́, ó jẹ́wọ́rọ̀ mi sọ.
Ah, màmí, mi ò ṣeré o. Ẹ wo photograph tó wà lọ́wọ́ mi gangan. Irú ẹ̀ gangan òun ni mo rí inú ilé. Màmí, ṣé kí n má tàn yín? Èmi ń padà lọ sí ilé yẹn láti jẹ́ kí bàbá yẹn mọ̀ kí mo wà lára àwọn ọmọ tó bí o.
Ah, o ò lè lọ o. Ẹ́ Déwálé, má dán wò. O ò lè lọ. Ah, ah. Láti kékeré báyìí ni bàbá ẹ̀ ti lé mi àti ẹ jáde. Ẹ́ eré kí wàá ní ajá ń bẹ́kun ṣe ń gbà tó dàgbà tán.
Ẹ wò màmí, dídùn ọ̀fọ̀ lẹ́ ń rò yẹn o. Tíyàn bá dẹ̀rù dídùn ọ̀fọ̀ ju bó ṣe yẹ lọ, á ọ̀rá degun. Ẹ já fi gbogbo yẹn lẹ̀. Nǹkan tí màá ṣe ni mo sọ fún yín yẹn, ó ti tó gẹ́ o. Màá lọ síbẹ̀, màá jẹ́ kó mọ̀ pé ọmọ ẹ̀ ni mo jẹ́.
O ò lè lọ. Àló ò lè lọ, Déwálé. Tèmi yé mi. Yàtọ̀ sí pé bàbá ẹ̀ lé wa jáde nígbà tó wà ní kékeré. N tó wà lẹ́yìn ọ̀fà, ó máa jòjé lọ.
Ẹ bá mú yẹn wá, ẹ mú wá, ẹ mú wá.
Oh, ó mà fine gan. And that other one, ìyẹn náà yẹn fún mi.
Ó yá, ó yá, ó yá.
Akọ mi máa wá pọ̀ báyìí.
Ó ti pọ̀ jù.
Yes. Báwo dúdú máa wá ẹ́ o fẹ́ try gbogbo.
Auntie. Auntie. Madam is calling you.
Oh, checking down till I'm coming.
Okay, no
PA, tẹ̀lé mi.
Ṣé PA mo ń ṣe àbí PA ọ̀gá ni mo ń ṣe?
Ó yá, tẹ̀lé ìyàwó mi. Má fi ìyàwó mi sílẹ̀, tẹ̀lé.
Mo máa tẹ́. I can smell it.
Tàtàpẹ́.
Ọ̀gá, ẹ gba báàgì ẹ̀ dání kí n.
Àdìmẹ́rù, gbé nǹkan ẹ lọ. O ti gbọ́? Ẹ bá mi kó wá sí. Ẹ bá mi kó wá sí. Ẹgbẹ́ yẹn. Eléyìí máa da ní ọrùn ìyàwó mi. Ó máa da ní ọrùn ẹ̀. Good. Ẹ tún bá mi wo ẹ. Ẹ káàsán wá.
Ǹjẹ́ aṣọ òṣì dá lára bí?
Rárá o.
Ṣó dáa kéèyàn faṣọ ìyà bóra?
Ó ti o.
Ó ń gbọ́ olórin kan tó ń kọ tó ní aṣọ ìyà.
Pamparampam.
Aṣọ òṣì.
Pamparampam.
Olúwa má jẹ́ ń faṣọ ìyà bóra mọ́.
Pampampam.
Olúwa má jẹ́ ń faṣọ ìyà bóra
Pampampam. Pampampam.
Mìíràn faṣọ òṣì bóra mọ́. Aṣọ ìyà. Ìgbà tó lóò faṣọ òṣì, ò dẹ̀ faṣọ ìyà. Ẹnikẹ́ni tó bá fi aṣọ òṣì àtàṣọ ìyà bóra, kí ló yẹ kéèyàn ṣe fún un?
Ah, mama, èèyàn máa ń ya ọmọ lọ́rùn ni kó má bàa dá sí ni lọ́rùn. Bẹ́ẹ̀ni.
Èyí tó wá wà lára ìyàwó ẹ̀ yìí ńkọ́, èyí aṣọ òṣì àtàṣọ ìyà ló wọ̀ yìí.
Ah, ah, mama, aṣọ òṣì ní òótọ́.
Kí ló wá yẹ kó ṣe?
Má fàyà ni. Aṣọ òṣì lára ìyàwó mi. Àríkẹ́, ó wọ aṣọ òṣì.
Ọlọ́run má máa jẹ́ kémi wọṣọ òṣì, aṣọ òṣì báwo?
Aṣọ òṣì ló wọ̀ yìí.
Aṣọ tó rà fún mi.
Ah, èmi ò ráṣọ òṣì fún Àríkẹ́. Mi ò ráṣọ òṣì fún ẹ. Mi ò ráṣọ òṣì fún Àríkẹ́. Mi ò ráṣọ òṣì fún ẹ. Àríkẹ́, mi ò ráṣọ òṣì fún ẹ. Àríkẹ́, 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 Àríkẹ́. Ẹ bá. Ìfẹ́ mi.
Jesus Christ.
Kí ló ṣe wọ́n? Ayé mi. Iyọ̀ mi, ẹ bá ń gbé iyọ̀ mi. Iyọ̀ mi, iyọ̀ mi, dìde, dìde.
Mo jèrè.
Àǹtí àgbà, ẹ̀yin náà jèrè o.
Àmín. Jẹ́ kí Déwálé lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Ọmọ tí ò rí bàbá ẹ̀ láti jọ̀njọ́ yìí. Kó jàjà bá bàbá ẹ̀ pàdé. Jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Àǹtí àgbà.
Mò ń dẹ́ lóhùn.
Láti kékeré tí mo ti ń pọ̀n Déwálé kiri, nǹkan tó máa jẹ tó máa mu kò sí lọ́wọ́ bàbá ẹ̀ mọ́ o. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ apọnmita ẹ̀ lọ jẹ́jẹ́ o.
Fílẹ̀ jẹ́ ó lọ. Ìyá ló fi ń kó jẹ̀yàn. Tó bá tún lọ pẹ́ ju báyìí ló lè má wúlò mọ́ o.
Mami, ìbádàkẹ́ gbọ́ nǹkan tí àǹtí àgbà ń sọ fún yín. Torí ẹ̀yin àgbà lẹ sọ wípé àtẹnimá náà ò tó àtẹnimẹ́ ni. Ha, ìgbàgbọ́ yín ni kẹ́ ẹ jẹ́ kó rọ̀ mọ́ pé tí n bá lọ kò sí nǹkan kan tó máa ṣe mí. Kì í ṣe gbogbo eléyìí tẹ́ ń sọ yìí o. Ah.
Déwálé, àǹtí àgbà, ìyà ńlá lẹ fẹ́ fi jẹ mí yìí o. Ìyà ńlá lẹ fẹ́ fi jẹ mí. Nítorí pé kí ni? Mo ti bá Ọlọ́run dá májẹ̀mú wípé àyàfi tí Ọlọ́run bá ń parí ìjà láàrin òkú lọ́run ló kù láàrin èmi àti bàbá Déwálé.
Mami, ẹ má sunkún mọ́. Ọlọ́run ò ní fìyà jẹ yín. Ṣé gbọ́?
Ẹ o ṣàgbọ́n tọmọ ẹ sọ báyìí, jẹ́ o lọ. Ṣé o ti gbọ́?
Ó dà. Déwálé, ṣe gáfárà fún mi díẹ̀. Ṣe gáfárà fún mi díẹ̀. Àǹtí àgbà.
Mo dé lóhùn.
Ìdí tí mo fi sọ pé Déwálé ò ti gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀. Tèmi mà yé mi.
Báwo ni bàbá Adéwálé ṣe máa fi nǹkan ní ẹ̀ tọrọ fún Déwálé tí àwọn nǹkan yìí dẹ̀ ń gbé ṣubú, tí ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i lójú ayé ẹ̀?
Ó tó torí má jẹ́ kó débẹ̀. Ọ̀rọ̀ ló sọ lọ́bì kankan má jẹ́ ó lọ.
Ọ̀wọ́.
Martin's Fields Anomaly album out now with Smart Hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shewere. Secure the Bags featuring Falz the Bad Guy.
I just want to secure the bag.
Judice. Show Me, and much more.
Oh yeah, show me.
Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
Báwo ló ṣe wá jẹ́?
Mrs. Ebun.
Sir.
Mrs. Ebun.
Sir.
Ṣó fẹ́ gbọ́? Adéwálé di méjì. Ó di dandan kí ẹ̀rù bà kan.
Lọ́nà wo ni ẹ sá?
Àṣìwí ò táṣìgbọ́ lóòótọ́. Ẹ̀rá sì lóògùn bàbá ọ̀ràn ni. Òótọ́ ni olóyè ti ṣèṣì gbọ́mọ ọba fọ́nṣun o. Èmi ẹran ti dàpọ̀ mọ́ mi ẹṣin, ẹsẹ̀ èèyàn ti dàpọ̀ mọ́ ti màlúù.
Bẹ́ẹ̀ ni àwo Ifá jánà.
Mo dúpẹ́. Ẹ rí ọ̀dọ̀ babaláwo àkọ́kọ́ tẹ́ ẹ dé níbi tí olóyè ti ṣi oògùn lò. Òótọ́ ni pé irú oògùn tí olóyè ṣì lò, irúmọlẹ̀ tí ń gbénú rẹ̀ yóò pọ̀ owó wá fún yín, yóò pọ̀ ọlá wá, yóò pọ̀ àìsìkí gidi wá, gbogbo nǹkan mèremère lọ́tún ni ó mọ̀ dé báyìí. Kódà yóò dáàbò bò yín nítorí àwọn ọ̀bàyéjẹ́ ìkà oníṣẹ́ ibi èèyàn. Ẹ̀mí yín ó gùn bí yèrè tó kó sínú odò.
Àwọ̀ àjò tí mo bá lọ lọ́jọ́ náà, ẹ̀yọ́nú ni o.
Ẹ̀yọ́nú ni.
Nígbà tí mo lo gbogbo oògùn tó ń ṣìgbé fún mi tán ni wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ yé mi, àti pé mi ò gbọ́dọ̀ bá ìyàwó gbé papọ̀.
Bí wọ́n ṣe sọ fún un ní ọjọ́ náà nìyẹn, kó tó di wípé babaláwo ọ̀hún wá rèwálé àṣà.
Ṣé gbódòdó ọ̀rọ̀ léyìí tó dá mi lójú pé ẹ létí Ọ̀rọ̀ lẹ sì fi ń gbọ́.
méjìlá ní pẹ̀lú.
Ṣé rí irú ẹni tá a bá ṣerú oògùn báyìí fún, àfi kó nítọ̀hún kó tara kánkán kó lọ wá ọmọ bíbí inú rẹ̀ tí ó gbèrú mọ́lẹ̀ òun lé lọ́wọ́. Nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, kì í jẹ́ kí ẹ̀mí ó bọ́ lára ẹni bọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ mi ò bá bọ́ lára rẹ̀ bọ̀rọ̀, léyìí tó sì já sí wípé gbogbo nǹkan ní onítọ̀hún ó lè parẹ́ lójú ayé rẹ̀ pátá kó tó di pé onítọ̀hún dágbére fáyé.
Ìyẹn wá túmọ̀ sí wípé.
Ẹ mọ́ torí àwíjàre, ẹ mọ́ jẹ́ kí ìtọ́ gbẹ lẹ́nu yín. Ẹ rí ọmọ bíbí inú olóyè tẹ́lẹ̀ rí, òun ni ká ẹ wá rí o.
Àwárí lobìnrin wá nǹkan bẹ̀ kí wọ́n lè gbé irúnmọlẹ̀ tí ń bẹ nínú wọn, kàn lè gbé e sí nínú. Bí bẹ́ẹ̀ kọ́, ewu ni ó ti béwu dé.
Mrs. Ẹ̀bùn.
Sir.
Ṣòfẹ́ gbòòtọ́, ó dá èmi lójú wípé Déwálé ló wà lórí ìjókòó yìí.
Kí n má yanu ni sà. Èmi náà wò pé ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ó jọ bẹ́ẹ̀ kọ́, gbà bẹ́ẹ̀ ni Déwálé rè.
Ẹ má bínú dájú, ẹ jọ, ṣé mo lè béèrè nǹkan kan? Ohun tó ń ṣẹlẹ̀ yóò yé mi.
Déwálé, ìwọ ò ṣe fi ọ̀bẹ sílẹ̀ kó máa bẹ́ṣu níṣó. Mrs. Ẹ̀bùn, ẹ fi gbogbo ètò kù sílẹ̀ fún mi.
Ah. Ǹlẹ́ mú bọ̀.
Ẹ ṣé sà.
Kò tọ́jú.
Ah, doctor, ẹ káàbọ̀.
Ẹ kú tọ́jú ẹ.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́ bàbá olóyè.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wo, daddy Àríkẹ́ nìyẹn. Wọn kì í ṣolóyè o, baálẹ̀ ìlú ni wọ́n.
Baálẹ̀, baálẹ̀, baálẹ̀. Báwo lèèyàn ṣe wá kí baálẹ̀? Ẹ má bínú.
Kára olè la máa ń kí baálẹ̀.
Kára olè sà.
Ẹ ṣeun.
Kára olè o.
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ kú tọ́jú.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín sà, sà.
Pẹ̀lẹ́.
Sorry. Sorry, sorry, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Sorry. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
You'll be all right.
Ẹ jọ̀ọ́ dókítà.
Yes, sir.
Kí wọ́n á lọ́nà àbáyọ sí ọ̀rọ̀ ẹsẹ̀ yìí báyìí?
Ṣé rí accident tó níyẹn, ó ti jẹ́ kó ní fracture nínú femur ẹ̀, ó dẹ̀ ti affect shinbone ẹ̀ náà. So by this, a gbọ́dọ̀ tètè kọ́kọ́ ṣe ORIF fún, torí pé ó léwu gan.
Ah, ẹ dákun dókítà, èwo ni ORIF tẹ̀wé yẹn?
Ṣe rí nǹkan tí mo mean ni wípé a máa ṣí ẹsẹ̀ yẹn, a wá fi metal plate sí i pẹ̀lú screw. Ìyẹn ló máa jẹ́ kí ẹsẹ̀ yẹn tètè padà bọ̀ sípò. Ọwọ́ yín nìyẹn dẹ̀ kù sí sà.
Ok, ẹ ṣé gan doctor.
Ẹ mú wa lọ́fíìsì.
Ẹ máa get back sí yín.
Ok.
Bá a bá ja bẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ní ìlélẹ̀. Ẹlẹ́rìí ìpín tèmi ń sìn kò ní ṣègbè lẹ́yìn rọ́. Wòmí arákùnrin, Adéwálé gidi tó jẹ́ ọmọ ọkọ ló ṣẹ̀dé yìí o. Ẹ̀rí Adéwálé títí ń gbénú ilé tẹ́lẹ̀, ó kàn ṣe kò ń gẹ oríire lásán ni. Bẹ́ẹ̀ ni tí fa ń wénu.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi á lọ fi ọlọ́pàá léwèrè ara ẹ̀ jáde kúrò nílé yẹn ni.
Mọ́tẹ̀sùn àwọ̀ irin ni fọlọ́pàá léta ni. Ó rí ẹ̀mí tí ń gbénú Adéwálé títí ń gbélé tẹ́lẹ̀, kì í ṣẹ̀mí yẹpẹrẹ. Àjànàkú kọjá ohun à ń yọ̀ níkùn mọ́, erin kọjá ẹran à ń yàdá sí. Kò ṣeé bá lagídí, kò ṣeé fipá ńlẹ̀ mú, sùúrù ló gbà o.
Sùúrù. Èwo ló máa wá jẹ́ ṣíṣe báyìí?
Alákìjà, ìbéèrè gidi ló ṣe béèrè yìí. Èmi rò pé ohun tó kàn lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ni wípé kẹ́ ẹ wọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí bí Adéwálé tó jọmọ ọkọ bí ó ṣe rápálá wọnú ilé. Bó bá ti rápálá wọnú ilé, ẹ jẹ́ kó mọ bá wọn gbébẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, bó pẹ́ bóyá akèrègbè ó júwe ibi tá a tọkùn bọ̀ lọ́rùn, kò jù bá ń lọ. Torí wọ́n ní eṣinṣin àmọ́ ọkùnrin mi wọ̀nyí wọ̀nyí. Adífá fún ọdún 16 tó lógún ẹrú tó lóhun ò lẹ́ni.
Eṣinṣin àmọ́ ọkùnrin mi wọ́n ìwọ̀n adífá fún ọdún 16 tó lógójì ìwọ̀fà tó lóun ò lénìyàn. Ó ní bó bá ṣe bíi tèmi ni odò ajẹ́kánmọ́ bá mi dó. Ẹ̀wọ̀n 16 ní ń fara wọn. Ire tìyín wá, ire tọ̀hún bọ̀.
Ah, Déwálé.
Mami.
Ó ti ń palẹ̀ ẹrù ẹ mọ́ díẹ̀díẹ̀ ni.
Kì í ṣe díẹ̀díẹ̀ o, ó ti yá ni o.
Ọjọ́ mélòó wá ni ẹ fẹ́ lò fún tírénì táwọn ọ̀gá ẹ̀ rán ẹ lọ báyìí?
Ẹ wo, kò ní pẹ́. Èyí tó ṣe pàtàkì jù ní kẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́.
Ọkọ mi, wo, kò sí ìgbà kankan báyìí ju àdúrà lẹ̀ lórí ẹ̀. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kó o ṣe fún mi, ó mọ̀.
Kí ni ẹ?
Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Má yájú sáwọn ọ̀gá ẹ o. Jẹ́jẹ́ báyìí ó ní kó máa ṣe o.
Ẹ ti mọ̀ pé díẹ̀díẹ̀ lọmọ Èkó tèmi ń ṣe. Èmi ò bá yàn fa wàhálà o, ẹ ti mọ̀.
Ó ń bá yàn fa wàhálà.
Àtọ.
Wẹ́.
Ah. Fún mi, mímú.
Wo.
Àgbọ̀.
Kò burú. Ọlọ́run aṣọ ẹ.
Hello, níbo ló wà?
Mo wà níwájú ìta, sir.
Kan gate, wọ́n á ṣí fún ẹ kó máa wọnú ilé bọ̀ directly.
Okay, sir.
Yes.
Ẹ rà sir.
Déwálé.
Sir.
Má bọ̀.
Sir.
Jókòó wá.
Thank you, sir. Sir.
Déwálé.
Sir.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Yes, ma'am.
Ẹ kú rìn.
Thank you.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Yes, ma.
Ẹ kú jókòó, sir.
Déwálé, mo fẹ́ mú dá ẹ lójú wípé nísìnyí tó ti ṣetán àti máa gbé bí, ohunkóhun ò ní ṣe ẹ́, kó lọ fira ẹ lọ́kàn balẹ̀ ṣùgbọ́n.
Ẹ ṣé gan, sir. Mo dúpẹ́ gan ní ọwọ́ yín, sir. Mo the only thing tó yẹ ń bà mí lẹ́rù ń sin ojú ọ̀rọ̀ mọ́ mi lọ. Àwọn nìkan ló ń bà mí lẹ́rù.
Ah, Déwálé, ẹ̀rù ń bà mí òye ọdẹ. Kinní kan ń lé mi bọ̀, kò yẹ ọmọ ogun. Mo fẹ́ kó mọ̀ dájú wípé tiwa ni màmá ẹ̀ máa ṣe gbẹ̀yìn. Lọ fira ẹ lọ́kàn balẹ̀.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ah, ẹni tó jókòó nínú ọ̀gá ògo, òun yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi yóò wí fún Olúwa pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé. Ah, nítòótọ́ ó gbà mí ní odi ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ, ní àjàkálẹ̀ àrùn àwọn ènìyàn. Olúwa pé yóò fi ìyè rẹ bọ́, yóò fi ìyè rẹ bọ́. Olúwa ni olùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Olùdókòwò ìgbà gbogbo tútù, ó mú lọ sí àwọn ìjákàlẹ̀ nítòótọ́. Bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan torí tí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ kò sí kò mí, ìwọ kò sí kò àyè wọ́n sílẹ̀. Nítòótọ́.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages. A vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Tó jáde sí.
Mr. Adéwálé, ṣé rí níta bá fi èlé mú kí bàjẹ́, níta bá fagbára mú kókó ló máa ń le. Ṣó ti yẹ ẹ take it easy, ṣe gbọ́, gbogbo ẹ̀ ló máa níyànjú. Ẹ jẹ oúnjẹ yín.
Hello, everybody. It's me, your girl, Jennifer. How is you? How is your family? I want to talk about www.sin1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, cooking game show of Jennifer from Sin One Production. You just subscribe to www.sin1.tv. And guess what? You can download the app. Yeah. It's on Google Play Store. It's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Love you.
Ìwọ ọmọkùnrin yìí, mo ní kó ṣí ilẹ̀kùn yìí. Tó bá kọ̀ tí ò bá ṣí, máa fi ìbínú ja. Hey, tí mo bá wá ja, mo mọ̀ pé ò lè rówó ra ilẹ̀kùn mi sínú ilé yìí o. Gbèsè ló máa pẹ́. Mo ní kó ṣí ilẹ̀kùn yìí. Ṣí ilẹ̀kùn fún mi.
Sísá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ó máa ṣí, ó máa ṣí sá. Ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ jọ̀ọ́, ẹ má jà lẹ́kùn, má yẹ kí wàhálà ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Kémi take it easy. Mo ní kí n take it easy ní sísẹ́kùn. Èmi mọ̀, mo mọ̀ yín, mo mọ̀ pé ẹ ti gbàbọ̀dè fún mi nínú ilé yìí. Àbọ̀sẹ̀ ni yo, ọmọkùnrin yìí á ṣí ilẹ̀kùn yìí. Mo ní kó jáde sí ilẹ̀kùn yìí. Tí mo bá wá ja, mo mọ̀ pé ò lè rówó ra ilẹ̀kùn mi sínú ilé yìí o. Gbèsè ló máa pẹ́. Mo ní kó ṣí ilẹ̀kùn yìí. Ṣí ilẹ̀kùn fún mi.
Hello, mommy.
Hello. Hello, Déwálé. Ah, kí ló dé táriwo pọ̀ níbi tó wà báyìí?
Kò sí nǹkan kan, mummy, mo wà alright.
Kò sí nǹkan kan báwo? Ó dẹ̀ ní kò sí nǹkan kan, níbo ló wà?
Ẹ má yẹ kí n parọ́ fún yín, ilé dádì mi ni mo wà.
Ẹ́, ìwọ ọmọ yìí tí mo dé sọ fún ipò ò gbọ́dọ̀ lọ. Ha! Ó dà níbo ni?
Lónìí ní gbogbo yín tẹ̀ ń gbénú ilé yìí ó gbà pé ẹ̀tọ́ mi pa. Ó ẹrù para mi ti yá, ara mi ò tí ì yá. Ṣẹlẹ̀ yìí àtàlejò ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wọnú ilé yìí, èmi gangan lẹ máa fi kú ṣèfàjẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n àlejò yẹn ló mọ́ ohun tí yó ni. Ohun tí yó ló ṣe ń sọ̀sọ̀kúsọ.
Àlejò mu tí yó.
Bẹ́ẹ̀ni sà.
Ta ló fún lọ́tí mu?
Ẹ ra sà, ẹ ra.
Ǹlẹ́ ǹlẹ́.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ti rí dáadáa.
Ah, ah.
Orin sà.
Èwo kí ló ṣẹlẹ̀, èwo lẹ́ ń fọ̀bẹ ṣe?
Ìta kan pẹ̀lú ọ̀gá yẹn o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ wo tí ẹ kọ́kọ́ mọ̀ bẹ̀rẹ̀ owó fún mi náà. Mú ọ̀bẹ owó ẹ̀ lé mi lọ́wọ́ náà. Ẹ mo wá ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀.
Ẹ excuse àlejò tí ó wà nílé ni òun ló mistakenly sọ̀rọ̀ sí wọn bákan bákan.
Àlejò sọ̀rọ̀ sí i. Ooo, ṣe rí ojú tí mo dì í kí n tó là á, ẹ jẹ́ kí àlejò yẹn kó jáde nílé.
Ẹ jọ sà, mi ò lè jáde. Ẹ má ṣẹ́jú sí mi, ẹ jẹ́ kí n sọ nǹkan tó bá wà nínú mi tí mo fẹ́ sọ. Ṣé gbọ́, ilé bàbá mi ni mo wà, mi ò lè jáde kúrò níbí. Àtọ̀húnrìn wá ẹ̀mí kẹ́ ẹ mọ bó ti máa jáde níbí.
Ẹ ṣẹ́gbọ́n tó sọ lẹ́nu, èmi làtọ̀hún rìn wá lẹ́nu ẹ kò burú, mo ti gbọ́ yín.
Wo síbẹ̀síbẹ̀, wo ish, wò mí.
Ọ̀gá yìí ìyẹn náà dá lẹ́nu àlejò sí ọ̀gá mi, ìyẹn náà dá sà.
Kújọkọ̀.
Ṣé ọ̀rẹ́ mi?
Gbé mi o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Joseph ó ti ya wèrè gidi mọ́ mi lọ́wọ́.
Bíi ti báwo nìyẹn o?
Kò sígbà tí n bá pè báyìí, àwòmọ́jú ló máa fi kọ́ọ̀lù mi máa ṣe.
Àwòmọ́jú kò lè gbé kọ́ọ̀lẹ̀ mọ́. Ó ti rí gbogbo nǹkan tó fẹ́ rí lára ẹ, kí ló wáá fẹ́ gbé kọ́ọ̀lẹ̀ fún? Bóyá ló mọ̀ pé ó ti rẹ́ lòmíì nìyẹn. Gbàgbé ẹ̀.
Àbájọ, mo mọ̀ pé ó ti rí wèrè kan tó ń dà láàmú. Èmi gan máa wá jẹ́wọ́ dìgbòlugi fún.
Lẹ́ni ni kò ní dọ̀la, ó gbọ́dọ̀ kúrò nínú ilé yìí ni o, bí bẹ́ẹ̀ kọ́ òkú ẹ̀ ni wọ́n á gbé jáde.
Síbẹ̀síbẹ̀ sórí ń tó fẹ́ òun ló máa ṣẹlẹ̀.
Àlàáfíà fún yín sà.
Àlàáfíà fún yín lórúkọ Jésù Násárẹ́tì.
Àlàáfíà.
Mo sọ àsọtẹ́lẹ̀ ẹnikẹ́ni nínú ilé yìí kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ. Àlàáfíà fún yín o. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹnikẹ́ni kì yóò pín kúkú kan nínú ilé yìí bí kò ṣe yíyẹ.
Pásítọ̀, èrò pọ̀ tó máa kú nínú ilé yìí. Tí mo ń sọ tí yóò bá ṣe, èrò pọ̀ tí ó máa kú bí mo yẹ sọ yẹn.
Alàgbà, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Arákùnrin, mo sọ àsọtẹ́lẹ̀ gbogbo èrò àti àsọṣẹ búburú kò ní wáyé. Lórúkọ Jésù kò ní gbérí.
Àmín, àmín, àmín.
Ó dà, mo ti gbọ́ sí pásítọ̀, mo ti gbọ́ ń tẹ̀sán.
Mo pa láṣẹ ẹ̀mí sùúrù Ọlọ́run alààyè kó wọnú ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwa tí à ń gbénú ilé yìí?
No, rárá sà, àwọn òṣìṣẹ́ kan ti wà ní leave, wọ́n rán àwọn kan iṣẹ́, àwa kan wà nílé.
Wọn bá ẹ̀yin tẹ́ wà láyìíká wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ ní kí wọ́n yọjú sí wa ní wéréwéré, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n lè gbénú ilé yìí kí wọ́n sì fara gbọ́ta. Ẹ bí ẹ bá ń bọ̀, ẹ bá mi mú omi díẹ̀ wá.
Yes sir.
Ẹgbẹ́ Mr. Ẹ̀bùn, ẹ jọ̀ọ́.
Ẹ má jáfira jáfira lé o.
Nínú ilé bàbá mi.
Ẹ ní sùúrù, ṣẹ gbọ́. Ẹ ní sùúrù.
Òwúrú.
Ẹ wọ ẹyin ẹ sọ.
Mo ti gbọ́.
Wọ́n ti ẹ̀ kékeré káwọn rọra.
Ẹ ṣùgbọ́n rọra bí ṣùgbọ́n.
Wọ́n jẹ́ kí n try numbers. Hey, ó máa rí nǹkan máa gbé. Hey, Ọlọ́run o, Joseph máa yẹ kó dá mi mọ̀, kó á rí mi wò bí ìran ni.
Ó jẹ́ má para ẹ̀.
Ah, ayé mi Ọlọ́run, ó lè rí ó rí ngo kò gbé. Hey, wo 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 wo, máa ṣe wèrè 13 fún un. Á mọ̀ pé mi yàtọ̀ sáwọn ọmọ olórí burúkú tó ń kẹ́kọ̀ọ́ àkiri yẹn. Ah, Ọlọ́run, kí ni màá ṣe báyìí? Hey, hey, hey.
Ẹ ní sùúrù ni ọjà, àmọ́ gbogbo nǹkan kọ́ ni sùúrù ń tún ṣe.
Ọlọ́gbẹ́ni.
Ẹ jọ̀ọ́, mo pàṣẹ gbogbo ènìyàn tó wà nílé kí wọ́n tẹríba fún àdúrà. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ ńlá ti Jésù.
Àmín Jésù.
Ọba tí ayé àti ọ̀run bolùpilẹ̀ṣẹ̀.
Kábíyèsí bàbá.
Àwa gbé yín ga yín lógo torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A ṣe yín lọ́ba nítorí pé orúkọ yìí ò yí kò padà.
Oh yes.
Ẹ̀yin ṣáà ti wí pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Ẹ̀ní òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ẹ̀ní ọjọ́ dé ọjọ́ ń fọhùn. Ẹ̀ní òru dé ń fi òru ó ti ń fi ara rẹ̀ hàn. Bí ó bá rí bẹ́ẹ̀, nínú ọ̀rọ̀ yín lẹ ṣáà ti wí pé kí ló ṣe ìwọ òkun tó fi ń sá? Àtẹ̀yìn òkè kéékèèké tẹ́ fi ń fò bí ọ̀dọ́ àgùntàn. Ẹ wá rírì.
Àmín Jésù.
Ẹ máa jáde náà.
Àmín.
Gbogbo àlejò tó yàtọ̀ sí àlejò Ọlọ́run, ó yá, ẹ máa jáde lọ.
Àmín Jésù.
Ẹ jáde.
Àmín.
Ẹ jáde.
Àmín.
Ẹ máa jáde.
Àmín.
Gbogbo ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run, ẹ máa wá rírì.
Àmín.
Gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ ló pàṣẹ, ẹ wá rírì.
Àmín.
Ẹ jáde. Orúkọ Jésù, jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde.
Johnson, Johnson. Wọ́n wá gbà lọ, wọ́n tún ṣí géètì ilẹ̀. Àpè Joseph yẹn ò tiẹ̀ gbé fóònù tiẹ̀. Johnson ìyẹn tún ṣí géètì ilẹ̀. Ah, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ẹ̀ló Elédùmarè ọba àjíkí. Ẹ̀hẹ́. Ṣé Jésù ọ̀nà kẹjà ni? Ẹ ibẹ̀ ló wà. Ókè. Ẹ̀hẹ́. Èṣù ti pàdé ẹ̀. Ẹ̀ pẹ̀lú Ọ̀rúnmìlà gbogbo wọn ti pàdé. Ẹ̀hẹ́. Ẹ̀ àtijọ́ ń ṣe mítìn àti dẹ́gbẹ́ nìyẹn. Ẹ̀hẹ́. Ẹ̀ Jésù òyìnbó gan wà ń bẹ̀. Àtẹ̀ṣù àtẹ̀mí àti dẹ́gbẹ́. Àkàrà ló kù kó tún mú epo. Ẹ̀hẹ́. Ó dà, mo ti gbọ́. Ẹ má bí mi yẹn. À tí Jésù bá dé, ẹni mò ń bọ̀ wá pàdé ẹ̀. A ní tó bá dé, ẹ sọ pé mo lọ ságége, ọjọ́ òyìnbó lágége.
Ẹ jáde. Ẹ jáde. Láti àkókò yìí lọ, gbogbo agbára tó yàtọ̀ sí agbára Ọlọ́run, ó yá, ẹ máa jáde náà.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lọ.
Hallelujah.
Dáàdì, ẹ ṣé. Ẹ
Pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ní àkọ́kọ́ náà, mo ní ìbéèrè kan fún yín. Ẹ jọ̀wọ́, ǹjẹ́ ẹ̀yin gangan ni ẹ̀ ń jẹ́ Adéwálé, ọmọ bàbá olóyè tó wà nínú ilé yìí?
Àwọn ni. Bẹ́ẹ̀ ni. Rárá o, rárá o, rárá o, rárá o. Ẹ wò, èmi kọ́ o. Pásítọ̀, èmi ò kì í ṣe Adéwálé ọmọ Adéwuyì. Wàsó lorúkọ tèmi. Ṣẹ́rí pásítọ̀, ìlú Arárọ̀mí òun ni mo ti rìn wá bí. Àríkẹ́ tó jẹ́ ọmọ baálẹ̀ ìlú wa, òun ni mo wá wá. Ṣàdédé ni mo rìn wọnú ilé yìí ni wọ́n bá gbà mí tọwọ́ tẹsẹ̀. Ìjẹkújẹ tí mo fẹ́ jẹ ni mo fi bá ẹfọ̀n lábàtà, ni mo bá yọ̀bẹ lù. Ṣẹ́rí sà, ní ọjọ́ tí wọ́n ṣe mí lálejò tán yẹn, ṣìfù ní kí wọ́n pè mí wá.
Adéwálé.
Daddy.
Àbúrò òbí gbà jẹ́ àbíjọ láti jọ gbé nǹkan jẹ rí.
Ó ti pẹ́, ó ti pẹ́, Daddy, ó ti pẹ́.
Máa jẹ.
Daddy. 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 Daddy.
Yé, ẹ gbà mí o, ẹ gbà mí.
Àtìgbà yẹn ni mi ò ti mọ nǹkan tí mò ń ṣe mọ́. Mo bẹ̀ yín pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀ gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé yìí àti gbogbo ẹbí Adéwuyì pátápátá. Mo ti ṣẹ̀ wọ́n, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dáríjì mi, torí mo ti jayé alákatá àti gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo yòókù tí mo ṣe. Ẹ gbàdúrà fún mi, pásítọ̀.
Ṣé ìyá wèrè kí ta ní gbàdúrà fún yín? Ẹ ta ni bí ẹ jẹ́ kó jọ.
P
Níbo níbo sinmi pálapàla.
Arákùnrin, pásítọ̀, Bíbélì wípé bí a bá múra lé ẹlẹ́ṣẹ̀, ká jẹ́wọ́ rẹ̀ lé àjẹtán. Olótìítọ́ àti olódodo ni Ọlọ́run láti dáríjì wá. Torí náà, níwọ̀n gbà tẹ́ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, ní orúkọ Jésù, ẹ gba ìdáláre.
Àmín Jésù.
Àmì òṣì wò ló ṣe.
Ẹ máa lọ ní àlàáfíà. Ẹ àlàáfíà fún yín. Àlàáfíà fún yín.
Ẹ ṣé gan.
Àlàáfíà fún wọn. Aṣọ ọ̀gá tèmi lélẹ̀.
Arákùnrin.
Stop it.
Arákùnrin.
Kí ló ṣe ẹ́?
Wá sọ. Ọ̀ ní sọ ilẹ̀ wá sọ.
Ṣó máa tẹ̀lé wàásù lọ?
Ọ̀gá, ẹ má bínú, ẹjọ́ tó rọ Ọlọ́run. Ọ̀gá mi, ẹjọ́ tó rọ Ọlọ́run, ẹ má bínú, ẹjọ́ sá.
Ẹ kò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ alàgbà, ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun. Ìyá wa, ẹ kú sùúrù. Ẹ ṣẹ́gbọ́ jẹ́ kí o gbà.
Àdúgbò yóò àwíjí bẹ́ẹ̀.
It's all right. Ẹ wo, ó yé mi.
Ẹ bá bọ̀, ẹ bá bọ̀, ẹ wá kọ́ ga.
Gbogbo ẹ.
Uncle, uncle, a máa ní láti change the PA.
Ọ̀gá mi yóò lè ọ̀gá mi.
It's all right.
Ọ̀gá mi.
Alàgbà.
Ẹ kò rè mọ́mì, ẹ kò rè nọ́ọ̀sà, ẹ nọ́ọ̀sà. Mo ní ìjà àwọn ọ̀gá tí mo fẹ́ gbà lọ́wọ́ báyìí.
You sure? Mo surprise láti rí kẹ. It's paining me gan ni o, it's dùn mí. Ó ń dùn mí gan ni. In fact, ọ̀rọ̀ yẹn ká mi lára seriously. Mo ní láti gbé ọ̀nà Àbújá lọ. Mo rìn dé Canada. Mo wá dé Fàrà. Wọ́n lọ.
Arábìnrin. Ẹ káàsán. Ṣé pẹ̀lú gbogbo wàhálà tẹ́ ti ń ṣe látàárọ̀, ṣé kò yẹ kẹ́ ẹ fa wá nǹkan tútù mu sára?
Oòrùn yìí pọ̀ lóòótọ́, àfi bẹ́ẹ̀ ni pé desert la wà.
Desert? Ṣé wọ́n ti gbé desert rẹ̀ rí ni?
Desert la wà yìí, ṣẹ́yìn ò rí gbogbo kó bó ṣe lọ ni? Ẹ rí gbogbo everywhere tó dàbí gegele ni. Kò yé mi mọ́.
Nísòro. Gbà. Ó yá, lọ fi bomi bẹ́ẹ̀ kó fi rẹ ọgbẹ́.
Kí fi bomi bẹ́ẹ̀?
Ẹ fi rẹ ọgbẹ́.
Omi tútù.
Omi tútù.